Ayé lọ́ba ń jẹ kírìjìgbín kírìngbìnjìgbín, ayé lọ́ba ń jẹ. Kábíyèsí aláyélúwà, ọba tó tó bí aró, ọba rẹ̀rẹ̀ bí osùn, ọba oníbà ẹkùn akọ́lédọ̀yẹ ìjí àlògbó ọmọ ẹkùn níbà. Ọba èwo ni mò ń perí lọ́wọ́lọ́wọ́? Tótó mi ò perí ọba o. Aláyélúwà ọba Dr. Sulaimon Adesina Raji, oníbà tìlú Ibà tuntun tuntun, Ajagungbadé Ìlúfẹ́mi lóyè Aṣáde one ẹnukàlù ti ìlú Ibà ẹkùn, àkíkábíyèsí ọba pé wọ́n kú oríire. Ọba Jàfó authority, authority náà ní láti lẹ̀, ó tún wá dọba authority, tún wá gorí authority, kò ní bàjẹ́ láṣẹ ọba mi Èdùmàrè. Oníbà ẹkùn akọ́lédọ̀yẹ ìjí àlògbó ọmọ ẹkùn níbà, ìjí ọyẹ́ jí ọyẹ́ wọn alù wọn àròkun, ìjí ọyẹ́ jí ọyẹ́ wọn alù wọn àrọ̀sà, ìjí àlògbó tí mo gbàrú ẹkùn mú ní ṣóńṣó, àlògbó òjì tá a rán lóbì lẹ́yọ̀, ó kó owó gbogbo fún ẹlẹ́mi, ẹlẹ́mi ń kawó owó pé olóbì ń sọ, olóbì má sọ mọ́, ẹlẹ́mi ló lówó rẹ̀. Ìjí àlògbó ọmọ ẹkùn níbà, yọ̀yọ̀ pàrọ̀ kúndùn mọ̀pọ̀ ńlẹ̀ abíọ́yẹ́, ọmọ òkúta òkè tó ń sunkún òtútù, tinú omi ń sunkún ooru, à ń bòkè lọ́wọ́ ará àgbẹ̀tì ẹ̀sìn mi ariwo okú mọ̀gbé ní í ṣe ará àlákùkọ gbòǹkan ní tìlálà, bó bá kọ̀ràn kí n kú ọjà ní pàrọ̀ olé makúrọ́jú màmá báyè kan mi dìde ogun, bíyè kan mi bá ń jagun èmi á máa kẹ́rù, èmi á máa kẹ́rù lẹ́yìn ogun ni ìjí àlògbó ọmọ ẹkùn níbà. Ọlọ́yẹ̀ àjígòkè ńlẹ́ ọmọ ọlọ́yẹ̀ àgbókè rí, ọmọ enini tí ń mú kókó wúwo, ọ̀gbàrá orí òkè súré tètè lẹ́yìn àjòrí, èmi jòrí tán mo yọkùn lẹ́yọ̀, mo ra kọ̀ǹkan mo rò rí nítorí oyún oṣù 7, mo wá rosùn lẹ̀ doyún ogúnjọ́, bóyún bá ṣẹ́ máa mọ́sùn kunra mi, bóyún ò bá ṣẹ́ máa mọ́sùn kun mọ́ mi lára. Yọ̀yọ̀ pàrọ̀ kúndùn mọ̀pọ̀ ńlé abíọ́yẹ́ ọlọ́yẹ́ ni mo kì bẹ́ẹ̀. Oníbà ẹkùn akọ́lédọ̀yẹ́ ọ̀pẹ́ pọ̀ níbà wọ́n ń ṣe po níyẹ́kú. Kábíyèsí aláyélúwà, màá tún bẹ́ẹ̀ délé ìyá ẹ̀ kábíyèsí, ọmọ onígbẹ̀sàmàlé, ọmọ abágúnjẹ má ba rọ̀rùn igun dáa nínú ẹyẹ òrí bàtì ẹlẹ́lẹ́yẹ àwọn àgbà. Òkò làwa ń sọgún ní ààbò míì, bẹ́ẹ̀ bá rí gún kẹ́ máa ṣegún lóore, ọmọ ogun lágògo igun tó dáa nínú ẹyẹ. Kábíyèsí aláyélúwà kò ní bàjẹ́. Ìlú Balawa níbi tá a gbé ń gba adé lọ́wọ́ ti kábíyèsí ọba wa aláyélúwà ọba Sulaimon Adesina Raji Jàfú authority, kábíyèsí oníbà, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣà apẹ́ lẹ́nu o. Ẹ ti mọ̀ pé gbẹ̀du òun ni ìlú ọba, ààfin ọba tí oníbà ẹkùn tuntun tuntun òun ni ẹ̀ ń wò yìí. Gbẹ̀du òun lè rí tí ó ń dùn. Ẹ jẹ́ ká lọ gbọ́ bí gbẹ̀du ṣe ń dún. Ayé lọ́ba ń jẹ kírìjìgbín. Bàbá wo fọ́nrán tẹ̀ ń wò yìí, torí ìgbàdé ọba tí oníbà ni. Bí ọba bá gbadé, gbogbo oníṣẹ̀ṣe pátápátá ló máa wá ṣeré, pàápàá jùlọ ẹni ìlú tó bá ti jẹ́ pé wọ́n ń ṣe ètò ti eégún dáadáa. Bí eégún ṣe jó, tí wọ́n ṣeré, tí wọ́n kí kábíyèsí láàfin, tí wọ́n kí kábíyèsí káàbọ̀, tí wọ́n kí kú oríire, gbogbo ẹbí Jàfú authority tí wọ́n kí wọn kú oríire pé wọ́n kú oríire ti ìlú ìgbadé ti ọba oníbà, tí wọ́n kí gbogbo ọmọ ìlú Ìbà lápapọ̀, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò, tí wọ́n kí wọn kú oríire. Òun náà ni ẹ̀ ń wò yìí. Adúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa láti ìlú Ìjẹ́ Òdòdó, látòrí olóyè Jẹ̀lílì Àbú Òdòdó aka Àkóyí ọmọ olódòdó, kò ní bàjẹ́. Adúpẹ́ pàtàkì lọ́wọ́ yín o, kò ní bàjẹ́.
Ẹ ṣe ẹkú àdúró ti ọba Jàfó. Ọba Jàfó ní ká dúpẹ́ lọ́wọ́ yín dáadáa. Gbogbo ìlú Ìjẹ́ Òdòdó pápátá lápapọ̀, a kí gbogbo wọn pé wọ́n ṣe, wọ́n kú àdúró tì. Alhaji Jẹ̀lílì Àbú Òdòdó Àkóyí, àdúpẹ́ lọ́wọ́ yín dáadáa. Ẹni tá a gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní àwọn lẹ́ ń wò yìí, àdúpẹ́ lọ́wọ́ yín dáadáa. Ọ̀dọ̀fin tìlú Ìjẹ́ Òdòdó, àdúpẹ́ lọ́wọ́ àwọn náà dáadáa. Rashidi Òdòdó Ifálóhùn, àkí àwọn náà pé wọ́n ṣe, wọ́n kú àdúrótì. Ọ̀dọ̀fin lẹ́rí tó ń jò yìí, kò ní bàjẹ́. Tẹ́ ẹ bá ti rí àwọn ọ̀jẹ̀ òdòdó níbìkan, ibẹ̀ ń dùn, òun lárinrin, pàápàá jùlọ tẹ́ bá ti ń wo Àkóyí wájú, àwọn ọmọ ogun ẹ̀ á wà lẹ́yìn ẹ̀. Gbogbo ẹbí olódòdó, wọ́n ṣara wọn jọ, wọ́n kóra wọn jọ pọ̀, wọ́n jọ ń ṣe pọ̀, wọ́n ń wà lọ síwájú àti ìdàgbàsókè fún gbogbo òṣẹ̀ṣe ti ìlú Ìjẹ́ Òdòdó, kò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe nílùú Bà. Akọ̀wé mo kí yín o sẹ́kẹ́, kò ní bàjẹ́. Ibrahim Òdòdó, ọ̀sìn tìlú Ìjẹ́ Òdòdó, àkìyín. Inua Òdòdó, àrò tìlú Ìjẹ́ Òdòdó, akíyín. Honourable Kabiru Òdòdó, deputy leader ti Ibà LCDA, akíyín. Alani Òdòdó, Aliu Òdòdó, akí ẹ̀yìn náà. Alágbà tìlú Ìjẹ́ Òdòdó, àgbàgbé yín. Alhaji Lukman L&K, akí ẹ̀yìn náà. Táyé Àbànà, olórí ẹbí tìlú Ìjẹ́ Òdòdó, akí ẹ̀yìn náà. Bákan náà ni akí Taoridi Òdòdó, Akínrógun tìlú Ìjẹ́ Òdòdó. Ismaila Òdòdó, ọmọ Àkóyí, kò ní bàjẹ́. Ahmed Òdòdó, ọmọ Àkóyí, akí ẹ̀yìn náà. Bàbá wa Ayémojúbà, àwọn lẹ̀ ń rí tí wọ́n ń kí àwọn èèyàn wa láti ìlú Ìjẹ́ Òdòdó yìí. Bàbá, ẹ kí yín, ẹ kú oríire o. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lónìí. Oríire tó kàn yìí kò ní dìbàjẹ́. Ẹ já lọ wo bí àwọn Ìjẹ́ Òdòdó látòrí Àkóyí bí wọ́n ṣe ṣe fàájì tí wọ́n jó dáadáa, torí ẹ ọmọ oníbẹ̀ ẹkùn làwọn náà. Ẹ já lọ wo bí àwọn náà ṣe jó, ká gbọ́ orin díẹ̀ látẹnu àwọn olórin tí wọ́n ń kọrin àwọn oníṣẹ́ bẹ̀ǹbẹ̀ yìí. Mò ń bọ̀. Àkóyí lẹ́rí tó ń fẹsẹ̀ rájò yìí, bẹ́ẹ̀ ni Fálóhùn ló ń gbé lẹ́sẹ̀ ni wọ́n jọ ń jó níjó ń lọ ní rẹbutu. Ẹkú àṣeyẹ, àṣeyè, àṣeyẹ máa ṣe lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, kò ní bàjẹ́. Nínú àwọn èèyàn wa láti ìlú Ìjẹ́ Òdòdó, Akímáló, bẹ́ẹ̀ lákíkọ́lá, Ṣínà ọmọ Sẹ́kẹ́ àti Kíra, gbogbo yín pátá la kí. Ajẹran tìlú Ibà, òun ni ẹrí tí ó jáde yìí. Eégún oníbà gangan rèé, eégún oníbà ajẹran mákàyín, eégún ńlá tó tóbi tá yìí dó fún ọ̀kọ̀ọ̀kọ̀ abìjà lẹ́rọ à ń lé bọ̀ lẹ́yìn jagunlabi ńlára àwájú awákúmárì tí nẹsẹ̀ kànga àlòkù ẹ̀wù tí ń gbọ́mọ́nu lọ́rùn bí ìwọ̀fà. Àní ó jẹ kò jẹ, àní ó mu kò mu, ó fi gba òkèlè tọ́gbẹ̀gìrì wò. Eégún ńlá tó tóbi tá yìí dídó fún eégún ọba nílẹ̀ ń ṣe báyìí. Tó bá bàjẹ́ ẹgbẹ́ òòṣà ọba lẹ̀ ń ṣe báyìí, bó bá bàjẹ́ ẹgbẹ́ ajẹran ó lè ṣe bíi tíjọ́ òun nìmọ́ ni mo ti ẹ̀ jẹ́rìí ẹ̀. Agbára tún ti dé, òkun tún ti dé, ipò tún ti pọ̀ sí i. Eégún ọba oníbà ẹkùn Jàfú authority ajẹran mákàáyín, òun lè rí tó ń bọ̀ yìí. Ara tí ajẹran sì máa dálé ni, ẹ má ti jẹ́ kí n sọ, ẹ má jẹ́ kí n sọ. Bẹ́ẹ̀ bá débẹ̀, gbogbo yín lẹ máa rí, torí mo ti ń gbọ́ fìrìfìrì, mo ti ń gbọ́ fìrìfìrì pé oríṣiríṣi àrà ni ajẹran ló máa dálé ní. Gbogbo àwọn ojúbọ àti ojú alẹ̀ àtọjú àwọn òkú ìṣẹ̀ǹbáyé, ibẹ̀ lẹ́rí tí ajẹran tó ń lọ ní kọ̀ọ̀kan èjèèjì tó ti ń lọ kọsẹ̀ yìí, àkọyè ló máa kọ.
Èní ni ìjọ́ kẹjọ mọ́jú ìjọ́ kẹsàn-án tí ọba Jàfú Authority Oníbà Ẹkùn tó gba adé, kò ní bàjẹ́ láṣẹ ọba mi Èdùmàrè. Ajẹranlẹ́rí pẹ̀lérò lẹ́yìn títì tìbà tí gbogbo wọn tí wọ́n ń bọ̀ yìí, àwọn ni ẹ̀rí tí wọ́n ń kí olóyè Jẹ̀lílì Àbú Òdòdó aka Àkóyí pẹ̀lú gbogbo àwọn ọmọ olódòdó tí wọ́n wà ń kalẹ̀. Mo ti jẹ́rìí owó ni bẹ́ẹ̀gùn kan bá ti dé, owó níná ni anáwó bíi ẹlẹ́dàá ọmọkùnrin. Lágbára Ọlọ́run, láìpẹ́ à á ṣe ti Àkóyí náà báyìí nílùú Ìjẹ̀ Òdòdó olódòdó. Adé adóríláyọ̀ láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run ọba Èdùmàrè. Láṣẹ ọba mi Èdùmàrè, á rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀ lágbára àwọn ará anúlẹ̀, torí èèyàn ò ní bọ́gí wọ̀pẹ̀ kí igba arúnmọlẹ̀ ó má gbé ni. Igba arúnmọlẹ̀ á dìkọ̀tún, igba arúnmọlẹ̀ á dìkòsì, á ṣègbè lẹ́yìn gbogbo èèyàn ọmọ olódòdó wá pátá. Ẹ̀hẹ́n, ẹ ti rí bàtà lẹ́sẹ̀ Àkóyí. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú Ìjẹ̀ Òdòdó, ìlú Ìbà tí a wà tí wọ́n ń gbadé lọ́wọ́lọ́wọ́ yìí, orírun gbogbo àwọn ọmọ ìlú Ìjẹ̀ Òdòdó ni. Àtìjẹ́ Òdòdó ni ó, àtìjẹ́ Gẹ́mọ́ ni ó, Ìbà ni wọ́n ti lọ tí wọ́n lọ tẹ gbogbo àwọn ìlú tá a wí yìí dó. Orírun wọn nílùú Ìbà. Wọ́n wá ṣe ojúṣe wọn nílé ni, wọ́n wá ṣe ojúṣe wọn nílé ni. Ajẹranlẹ́rí tó ti dé di gbẹ̀du yìí, ẹ jẹ́ á gbọ́ ìlù tí wọ́n lù fún àti bí òun náà ó ṣe ṣeré. Kí n tún fi tẹ́ nǹkan sáyà. Wọ́n ti kó nǹkan tí mo máa mú síwájú mi, ẹ jẹ́ kí n máa mú, mò ń bọ̀. Ààfin ọba tóníbà ẹkùn tuntun tuntun òun lè rí tí Ajẹrandé tó ń kí àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n ti wà ń kalẹ̀. Ó wá ṣe ẹ̀ǹlẹ́ ń bẹ̀hùn sí kábíyèsí. Àwọ̀lù kí ọba òdì ló jẹ́ ẹ̀. Ajẹran ò gbọ́dọ̀ má dé ọ̀dọ̀ kábíyèsí. Ẹ kú lọ́nà, Ajẹran ń bọ̀. Ẹ kú òun lọ́nà, Ajẹran ń bọ̀. Gbẹ̀du ni ẹ rí tí Ajẹran ń jó lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀rọ oníròkòso ìlú Ibà òní ìsèlè, gbogbo ilẹ̀ Àwórì òní ìsèlè. Kábíyèsí ọba aláyélúwà, ọba Dr. Sulaiman Adesina Raji Jàfú Authority Oníbà Ẹkùn Akọ́lédọ̀yẹ ìjí àlògbó ọmọ ẹkùn níbà. Ẹ̀rí mo ti sọ wípé pàrà ní ẹjọ́ náà máa dálé ní ńgbà tájẹran tó dọ̀dọ̀ kábíyèsí oníbà, ó tún paṣọdà. Kábíyèsí náà jáde pẹ̀lú ẹ̀ pẹ̀lú ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́. Ẹ wo bàtà bó ṣe ń kọ mọ̀nà ọba la pé ẹ ń wo èjìgbàrà lẹ̀kẹ̀ pẹ̀lú góòlù tó lówó nú. Ẹ rí gbogbo ẹ̀ lẹ́ ń wò yìí. Ajẹranlẹ́rí tó ń forí balẹ̀ fún kábíyèsí yìí.
Tí kábíyèsí tó ń ṣe àdúrà fún un pé òde tó o bá ń lọ àlọ́dé ni, lágbára àwa aláṣekù, lágbára àyín tẹ́ wà ń bẹ̀ ń sìn, àṣeyè àṣeyege ló máa ṣe. Kábíyèsí ló ń ṣàdúrà bẹ́ẹ̀ fún Ajẹran. Ajẹran náà wá dìde, ìjó wá yá ní kábíyèsí náà bẹ̀rẹ̀ sí ní mìlẹ̀ǹgbẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́ba ń jó, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ níjó kábíyèsí kò ní bàjẹ́. Ẹran o, ajẹran kìkìkà. Ẹ rí i pé ajẹran tún gbàṣọ míì wọ̀, ó gbára míì yọ, aṣọ tuntun, ìlẹ̀kẹ̀ lóríṣiríṣi, idẹ lóníranran ló wà nínú aṣọ tí ajẹran tún gbé jáde yìí. Eégún ńlá tó tóbi tá ìyídó fún ni, àti sọ fún yín pé eégún ọba ni. Lẹ́ẹ̀kan sí i, àkí kábíyèsí pé wọ́n kú oríire ìgbadé yìí. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, àṣẹ á pẹ́ lẹ́nu, ìlú Ibà á gbìjọ owó, á gbìjọ ọmọ, á gbìjọ àlàáfíà ara, á gbìjọ àìkú, á gbìjọ àìrùn. Lásìkò tí ọba Adésínà Rájí Jàfú Authority Oníbà Ẹkùn, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ èèyàn á máa fọhùn bí ọmọ èèyàn, aboyún ilé á máa bìtìbìtìre, àgàn á máa tọwọ́ àlàbòsùn, ẹni tó ti bí kò ní yàn kú lágbára Ọlọ́run ọba. Àṣẹ ọba mi Èdùmàrè kò ní bàjẹ́ o. Àsìkò tí ọba yìí á mọ̀ sí dáadáa ní gbogbo ilẹ̀ Àwórì lápapọ̀ kò ní bàjẹ́. Lẹ́yìn tí kábíyèsí ti ṣe ẹ̀yẹ pẹ̀lú ajẹran, ajẹran òun náà ó ti kó lọ́dọ̀ kábíyèsí, ó ti wá ń rìn, ó ti ń wọ̀lú lọ báyìí. Àwọn ìjẹ́ òdòdó wọ́n ń bọ̀ láti wá ṣe ẹ̀ǹlẹ́ ń bẹ̀ yẹn sí kábíyèsí ọba. Mo rí sọ fún yín pé àwọn ìjẹ́ òdòdó wọ́n wá tilétilé, tayataya, tọmọtọmọ, tẹbí tará ni wọ́n wá láti wá ṣe ẹ̀yẹ nílé wọn níbà. Ẹ̀ tó rọ́mọ oníbà ẹkùn ni wọ́n. Ààfin ọba oníbà lẹ́rí tí olóyè Jẹ̀lílì Àbú Òdòdó Àkóyí tó ṣíwájú wọn yìí, wọ́n ti dédi gbẹ̀du. Ẹ ti mọ̀ pé Àkóyí ò kì í fetí gbọ́lù, bó bá rẹ̀ ti ń gbọ́lù báyìí tó ń mì lẹ́ǹgbẹ̀lẹ́ǹgbẹ̀, a máa nọwọ́, owó ló ń nà yẹn o, owó ẹ̀ tó bá ti ń kọ́ ọ́ bàpò, a máa yọ, a máa yọ lówó ńláńlá ni, kò ní bàjẹ́, owó ẹ̀yẹ ò ní sú ẹ ná láṣẹ ọba mi Èdùmàrè. Lẹ́yìn ìgbà tí Àkóyí tí wọ́n ti ka gbẹ̀du tí wọ́n jó tán, tí wọ́n ná owó fáwọn onílù, wọ́n ti ń wọ ààfin ọba lọ lọ ṣe kábíyèsí láàfin fún orí adé Oníbà Ẹkùn. Ààfin Oníbà Ẹkùn òun ládé yìí, ìbẹ̀lẹ̀ ń wò kẹrẹmẹjẹ yìí. Kábíyèsí aláyélúwà, àwọn ìyàwó àwọn afọbajẹ, àwọn ìyàwó olóyè lóyè, àwọn lẹ́ ń wò yìí tí àwọn náà tí wọ́n wá ṣẹ̀yẹ fún kábíyèsí. Ẹjá gbọ́ orin tí wọ́n kọ fún kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, a kí gbogbo ìlú Ìjẹ̀dó pátá sí ààfin ti Oníbà Ẹkùn ti ìlú Ibà, His Royal Majesty Ọba Dr. Solomon Adesina Raji Asade Ìlúfẹ́mi Lóyè Òkìkí Ọlá Ajagungbadé wà ẹnu kàlù. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ káàbọ̀. Kábíyèsí mọ rírì òre yín o, kábíyèsí mọ àtìlẹ́yìn yín ní gbogbo ìgbà. Ibà ń tẹ̀síwájú, Ìjẹ̀dòdó ó ń tẹ̀síwájú, Ìjẹ̀gẹ̀mọ́nà, gbogbo ìlú Àwórì pátá wọ́n tẹ̀síwájú. Ọ̀rẹ́bù Jẹ̀lílì Òdòdó Àkóyí títí wa. Mo sì kí Chief Imam ti ìlú Ìsàṣì, Àkè kápọ̀, mo ti kí ọ̀dọ̀ fún òdòdó, wọ́n ti débi ti pẹ́. Kábíyèsí o.
Olóyè Jẹ̀lílì Àbú Òdòdó Àkóyí àti gbogbo àwọn ọ̀jẹ̀ òdòdó lápapọ̀, àwọn ẹlẹ́rìí tí wọ́n ń kí kábíyèsí. Kábíyèsí ní kó máa bọ̀, kó wá jókòó lé ẹ̀gbẹ́ òun. Ayé ọba ni ọba ń jókòó sí, kò ní bàjẹ́. Ẹni ńlá ni Àkóyí, ẹni àpọ́nlé, ẹni iyì, ẹni ẹ̀yẹ ni, ọmọ oníbà ẹkùn akọ́lédọ̀yẹ ni. Ẹ̀rí pé kábíyèsí ń kí gbogbo àwọn èèyàn yìí pẹ̀lú ìrùkẹ̀rẹ̀, ó ń kí wọn ní kọ̀ọ̀kan. Ẹ já gbọ́rọ̀ nínú tẹ̀síwájú nínú ààfin ọba tá a wà yìí.
Ẹ jẹ́ kí a lọ jókòó. Òdòdó.
Àwọn ìyàwó ilé ìjẹ òdòdó, àwọn ẹlẹ́rìí tí àwọn náà wọ àǹkàrá tí wọ́n ń wọlé yìí, àwọn ẹlẹ́rìí tí wọ́n wá ń kí kábíyèsí aláyélúwà yìí. Ọba ń kí yín, ọba ń kí yín, ọba ń kí yín, oníbà ń kí yín.
Gbogbo ìyàwó òdòdó. Ìyàwó kánsílọ̀ síbí o. Ó ti bíráìbù yín. Ìyàwó kánsílọ̀, ìyàwó ọba ni, ìyàwó kábíyèsí ni, ó fún mi 1,000. Police Force, Mr. Omeza, VA. Welcome to the bar. I want to welcome the DPO of Iba Police Station. You are such a wonderful mama to the Kabiyesi. You are such a, in fact, I don't know how to qualify you, man. God bless you for all your effort, for your backup, for everything you have been doing in this kingdom. Thank you. You can see what is happening now. It's one of your part of your efforts. Thank you very much, man. Yes. Yes, so we thank for your prayer day and night. God bless you, appreciate you. You are such a mommy to us. You are such a wonderful, you are a backbone as far as Iba Kingdom is concerned. Thank you very much. On behalf of the Kabiyesi and the entire community, we say thank you. We give it to you. Thank you very much.
Lèmọ́mù àgbà, Chief Imam tìlú Ibà, wọ́n ti wá, wọ́n ti ṣàdúrà fún kábíyèsí. Reverend àgbà ti ìlú Ibà, àwọn náà ń bọ̀, wọ́n sì máa ṣàdúrà fún kábíyèsí. Gbogbo àwọn oníṣẹ̀ṣe, gbogbo ẹlẹ́sìn, gbogbo ọmọ ìlú Ibà, lọ́kùnrin lóbìnrin, gbogbo wọn ni wọ́n máa ṣàdúrà fún kábíyèsí pé adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, àṣẹ á pẹ́ lẹ́nu.
Kábíyèsí o.
Àwọn ìyàwó àwọn afọbajẹ, àwọn ẹlẹ́rìí tí àwọn náà tí wọ́n ń ṣe ẹ̀yẹ, tí wọ́n ń kí kábíyèsí.
Ẹ ṣeun, àṣẹ, àmín, àmín, àṣẹ, àmín, àṣẹ. Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Àwọn ìyàwó àwọn afọbajẹ, àwọn lẹ́rí tí wọ́n ń kí kábíyèsí lọ́wọ́, tí wọ́n ń kọ orin lóríṣiríṣi fún kábíyèsí. Kábíyèsí fún wọn lẹ́bùn owó àti ọtí. Ẹ̀ kò ní bàjẹ́, kábíyèsí kò ní tán bẹ̀, kì í tán lápò bù wá, owó ò ní tán lápò yín, kábíyèsí aláyélúwà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àwọn ìyàwó jẹ òdòdó lẹ́rí tí àwọn náà tí kábíyèsí tó fún wọn lówó àtọ́tí, tí Àkóyí tí òun náà tún ń ṣẹ̀kún ẹ̀ yìí. Mo tún ń wo aláṣẹ Àtolùdarí iléeṣẹ́ Lutasima Record International, wọ́n wà ń kalẹ̀ ńbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Ifálóhùn. Ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o, ẹ̀kú ṣe kábíyèsí láàfin fọ́ba o, kò ní bàjẹ́ láṣẹ ọba mi Èdùmàrè. Àró tìlú Ìjẹgẹmọ láti ìlú Ìjẹ Òdòdó, aláṣẹ Akma Hotel nílùú Ìjẹ Òdòdó, òun lẹ́rí tó ń náwó fáwọn ìyàwó ìlú Ìjẹ Òdòdó yìí tí àwọn náà tí wọ́n ń kọrin fún kábíyèsí. Ẹ jẹ́ ká tún gbọ́ orin tí wọ́n ń kọ. Gbogbo àwọn Ìjẹ Òdòdó, alágbà náà ò gbẹ́yìn, gbogbo wọn wọ́n ń dìde nìkankan. Akínrógun náà ò gbẹ́yìn, gbogbo wọn wọ́n ń dìde. Ọ̀dọ̀fín, àwọn náà wọ́n ń ná owó fáwọn ìyàwó tí wọ́n ń kọ orin fún kábíyèsí.
Níjọ́ tí sínú bá máa ṣẹlẹ̀, èmi náà kọ́ àwọn ìyàwó ọba wa, máa kó wá sí jẹ̀dọ̀dọ̀ kó wá kí ọba oníjẹ̀. Bó ṣe máa rí nìyẹn o. Ọwọ́ ní fi ṣàwátì bẹ́ẹ̀ o, ẹ ní ṣàṣetì o, wọn ní gbé gbé ní ẹrú yìí o. Ẹ dẹni ọlá, ẹ dẹni ọlà, ọmọ ẹ jìnnà ọmọ yìí o. Ẹ máa pẹ́ láyé tó ẹ̀ ní fojú sunkún ọmọ o. Ẹ dẹni ọlá, ẹ dẹni ọlà o. Èkó ò ní bàjẹ́, ìlú ò ní bàjẹ́ o. Ìgbà ọba dé náà àjọ ṣe pẹ́pẹ́pẹ́ o. Ṣẹ̀ṣẹ̀ ẹ̀ máa jó àní gbogbo ẹ̀sìn o. Ó ti rí bẹ́ẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, ẹ ṣé.
Kábíyèsí náà ò ṣàìfìdùnnú hàn, wọ́n kí gbogbo wọn lọ́kùnrin lóbìnrin, wọ́n ṣàdúrà lóríṣiríṣi fún gbogbo àwọn ìyàwó àti gbogbo ọmọ Ọ̀jẹ̀ Òdòdó tí wọ́n wá. Wọ́n tó bá láìpẹ́ láì jìnà, oníbà sọ bẹ́ẹ̀ pé láìpẹ́ láì jìnà a máa wá ṣerú eléyìí náà fún olódòdó nílùú Ìjẹ̀ Òdòdó.
Kí wọ́n máa bọ̀ lókè, ẹ bá mú wọn gòkè, ọ̀yá, ẹ bá ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé o, jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́.
Gbogbo àwọn àgbàlagbà, àwọn ìyá àgbàlagbà ní gbogbo òlùbà àti lágbègbè ẹ̀, àwọn lẹ́rí tí àwọn náà tí wọ́n wá láti wá kí kábíyèsí, wá ṣe àgọ́ láàfin, wọ́n wá wúre fún kábíyèsí. Kábíyèsí fún wọn ní ẹ̀bùn lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ìwúre. Ẹ mọ̀ pé ẹnu àgbà lobì ti ń gbó. Ẹ̀rí àwọn ìyá wa nìyẹn, àdúrà yín ti gbà lórí wa àti lórí gbogbo ìlú Ìbà lápapọ̀.
Ẹ ṣeun. Lẹ́yìn ìgbà tí ọba ti ṣe tán, ẹ jọ̀ọ́ tó lọ́rọ̀, anybody tó bá fẹ́ ṣe àdúrà bí pa 2 minutes prayer, please, so that àwọn.
Rẹ́fúrẹ́ǹ àgbà ti ìlú Ibà, àwọn lẹ́rí tí àwọn náà wá láti wá ṣàdúrà fún oníbà ẹkùn tuntun tuntun, Jàfó Authority, oníbà ẹkùn akọ́lédọ́yẹ ìjí àlògbó ọmọ ẹkùn níbà.
Ẹ̀mí yóò gùn lágbára Ọlọ́run. Ẹ̀mí yóò gùn lágbára Ọlọ́run.
Lèmọ́mù àgbà ti ìlú Ibà, Àwọn náà lè rí tí àwọn náà ń ṣàdúrà yìí. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀sìn ní tọ́ba, gbogbo ẹ̀sìn òun ní tọ́ba, àtonígbàgbọ́ àti mùsùlùmí àtoníṣẹ̀ṣe, gbogbo wọn pápátá ni wọ́n ń wárí fọ́ba, ni wọ́n wá láti wá wúre fún kábíyèsí aláyélúwà.
Ní ibà o, mo pe arígbámú ọmọ mi, wọn láti lọ́ba ń gbà o. Mo pe olókè òyì, wọn láti lọ́ba ń gbà o. Mo ní tí mo wù mí kẹ́sì ni pé mo fẹ́ sòdí lọ́ọ̀dẹ̀ tá a ti bẹ́ẹ̀ sí máa lọ́dọọdún. Ẹ̀ sì gbọ́dọ̀ aláǹtúlà àṣà ọ̀gbọ́dọ̀ bá wà tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá ti wá dé ẹ̀ dọ́dọ̀ níbà o. Àtàwọn ní mo ti fara mọ́, arígbámú ní mo ti fara mọ́, olókè òyì ó ní mo ti fara mọ́. Wọ́n wá ń bọ̀, àwọn ọba àdúgbò òkè wọ́n ń bọ̀, wọ́n wà á kí ìjọba bá mo fẹ́ sòdò ọdọọdún náà máa ń wá o. Àmẹ́tẹ̀ẹ̀ta, àtàwùjá ni, arígbámú ni, olókè òyì ni, yóò rí bẹ́ẹ̀, ó sì ti rí bẹ́ẹ̀, kò yí padà. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima kulli wal khatim liman sabaqa nasir al-haqq bil haqq wal hadi ila siratika al-mustaqim wa ala alihi wa miqdar al-azim. Ìsọ Ọlọ́run bá fi sọ yín o, kò sẹ́ tó máa sọ Ọlọ́run ní sọ yẹn o, bá fi sọ ẹ̀sọ́ yín o, bá fi sọ ẹ̀sọ́ yín o. Ìjẹ́ ẹ̀ta àbá wá bí ọba lẹ́sàásì kan ní kí n wá bẹ̀. UI làwa lò, aago 11 ni mo dé UI. Ọlọ́run làwọn máa fi sàmáwá ti wà má fi háyì máa ń zá lọ sí àsìkò yìí kan ńlá fi sí ní yàrá mọ̀ máa bá ilẹ̀ ẹ̀jẹ̀ wà má kàlífà wàlá ikú náà bí ṣe ìfìlà kòṣà wà sí àkùrùsí sàmáwá ti wà háyì wàlá ìyàwó dùn fi sùnmà wà wà lórí àti yà láwùkún yà fàyẹ̀kún yà sọ̀rọ̀ yà lọ́kún ìnàmà amúrú.
أراد شيئا يقول له كن فيكون، فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون.
Ẹ ti rí àdúrà lẹ ti gbọ́ láti ẹnu lèmọ́mù chief imam àgbà tìlú Ibà. Ẹ ti rí bẹ́ẹ̀ ni àwọn agbófinró lóríṣiríṣi, àwọn èèyàn jàǹkànjàǹkàn lóníranran, ogun wọn wá ń wá, wọn wá ń ṣe kábíyèsí fọba. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀ o. Gbogbo yín lọ́ba ń kí o, ọba ń kí yín. Àjọṣepọ̀ gbogbo wa ò ní bàjẹ́. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà, wọ́n ti ń wá láti wá kí kábíyèsí. Tá a bá wo ìlú Ibà lọ́wọ́lọ́wọ́ yìí, lẹ́nu ìgbà tí kábíyèsí gbadé nílùú Ibà, wọ́n ti ṣe mèremère, wọ́n ti ṣe ribiribi. Ilé ìwòsàn ọ̀gbàlódé, health center, wọ́n ti ṣèfilọ́lẹ̀ ẹ̀ nílùú bàbá yìí. Bá a bá wò ó, lẹ́nu ìgbà tí kábíyèsí dórí àléfà yìí, àwọn chief imam wọ́n ti ń gbádùn wọn, torí chief imam ti gba ẹ̀bùn kàǹkàkàǹkà, rẹ́fúrẹ́nì àgbà tìlú Ibà wọ́n ti gba ẹ̀bùn kàǹkàkàǹkà. Bákan náà ni ọlọ́pọ̀n dàmọ́lá ọmọ ẹranko yáyọ ilẹ̀kùn àjíkọ̀ òdì ojoojúmọ́ lòdì nǹkan bíbí ẹni àgbà lóbìnrin, àwọn náà wọ́n ti gba ẹ̀bùn kàǹkàkàǹkà. Ọ̀gá àwọn ọlọ́pàá lè rí tí àwọn náà wá kí kábíyèsí yìí, kò ní bàjẹ́. Ẹ rí i pé mo ti sọ páwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ńláńlá ló máa wá láti wá ṣe kábíyèsí fórí adé. Ẹ̀ gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́, gbogbo lọ́gbàlọ́gbà, gbogbo wọn ni wọ́n ń wá, bọ́ọ̀sì yẹn ń wá. Bẹ́ẹ̀ ni kábíyèsí ń fún gbogbo wọn lẹ́bùn. Àmì ẹ̀yẹ ńlá lẹ́rí tí àwọn ọlọ́pàá tí wọ́n wá gbé fún kábíyèsí yìí lára apá ribiribi fún ìlọsíwájú àti ìdàgbàsókè tí wọ́n ti ṣe fún ìlú Ibà àti gbogbo agbègbè ẹ̀, pàápàá jùlọ ní gbogbo ilẹ̀ Àwórì. Kò ní bàjẹ́ o, àdúrà yẹn á gbà.
Goldsmith, mo kí the SSG of Iba LCDA, Honourable Níyì Alápẹ́. Kábíyèsí o. Ti sọ o. A kí gbogbo àwọn imam àti imam rátìbù láti Mọ́sádọ́lọ́run. Ẹ̀yin súnmẹ́yìn pẹ̀lú stẹ́ẹ̀pù kan kí àwọn àfáà kí wọ́n jókòó.
Ẹ rí i pé àwọn ọ̀jẹ̀ òdòdó pẹ̀lú kábíyèsí wọ́n ń dọ̀wẹ́kẹ̀, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, tínú wọn ń dùn, táyọ̀ wọ́n ń kún, wọ́n ń fò fáyọ̀, gbogbo ẹ̀ ó ń dùn. Ẹ rí báwọn lèmọ́mù àtàwọn mùsùlùmí bí wọ́n ṣe jókòó lọ ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ láàfin ọba, kò ní bàjẹ́. Ní báyìí, ààfin ọba lẹ́rí tí àwọn ìjẹ́ òdòdó tí wọ́n ti ń jáde pẹ̀lú bàtà yìí látòrí Àkóyí, Aláàgbà, Fálóhùn, Ọ̀dọ̀fin àti gbogbo àwọn ọ̀nàrẹ́bù wà ń bẹ̀. Gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn wọ́n wà pẹ̀lú wọn, àwọn ni wọ́n jọ ń jáde yìí. Gbogbo ọmọ ìlú Ìjẹ̀ Òdòdó, ẹ kú oríire o. Oríire náà á yí kálágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Lẹ́yìn eléyìí, ìlú Ìjẹ̀ Òdòdó la tún ń bọ̀ láti wá gbádé fọba lágbára Ọlọ́run. Àṣẹ ti gùn lágbára àwọn baba ńlá, àwọn ọ̀yá ńlá, àárí bí àṣẹ bẹ́ẹ̀. Àwọn ìyàwó ìlú Ìjẹ̀ Òdòdó lẹ́rí tí àwọn náà tí wọ́n ń kọ orin, tí wọ́n ń jó yìí. Arápá àrò ẹ̀sọ́ kọ̀ǹgọ́, ẹ̀sọ́ àwọ̀ sí bàtà kí gbogbo ẹ̀ kóró pọnlá pọnlá. Mò ń bọ̀ kí mi náà tún dá tọ́ mi. Ní ara àwọn eégún tó ṣẹ̀yẹ fún ọba nínú wọn lẹ́ ń wò yìí, torí gbogbo eégún lùbà ló sì máa jáde. Ẹ ti rò pàjẹ́rán nìkan ló máa ṣeré, àjẹrán nìkan kọ́ o. Ẹ sì máa rá àwọn eégún lóríṣiríṣi. Olórí eégún gan tìlú bà ó sì máa jáde. Ibi tá a wà yìí ní iwájú ilé àwọn ẹbí Olódòdó tí àwọn náà tí wọ́n tí àti bàbá sí, tí wọ́n ṣe ẹ̀yẹ lóríṣiríṣi nítorí ìgbadé ti ọba àti ẹ̀yẹ tí wọ́n ṣe. Ismaila lẹ́rí tó ń jòyè ọmọ Àkóyí. Olóyè Inua Òdòdó, àrò tìlú Jẹgẹmọ. Nínú àwọn ọmọ Olódòdó lẹ́rí tí wọ́n ń náwó yìí. Mo ti sọ pé gbogbo eégún lẹ́rí tó máa jáde, ọ̀yà lẹ́ ń wò yìí. Ọ̀kàrà ajílódà ń gbàlẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́ọ́ yàgùn délé rá, ràkúnmí lọ́ọ́ yàgùn dókè ìgbò, ẹṣin ọlọ́yẹ lọ́ọ́ yà lọ́gùn délé epo. Àjọfóyìnbó ọmọ àárẹ̀, eégún Àkóyí, Àkóyí tìlú Ìjẹ̀ Òdòdó, fóyìnbó ọmọ àárẹ̀, òun lẹ́rí tí ó ń jó lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn ìyàwó Olódòdó lẹ́gbọ́n tí wọ́n ń kọrin yẹn. Ajẹ́fóyìnbó ti kúrò ní yẹ̀yẹ́. Ẹ wá wo eégún wa. Ajẹ́fóyìnbó lẹni tó sì ń jó lọ́wọ́lọ́wọ́ yìí ó lẹ́nu pé ó ń jó lọ́wọ́ tí ẹ̀yẹ ń lọ lọ́wọ́ àti rọ́yà ọ̀kàrà ní ìlọjẹ̀ lẹ́ẹ̀kan. Olórí eégún kan sì máa jáde, gbogbo wọn lẹ sì máa rí. Àmọ́ gbogbo àwọn agbádá pápátá tìlú Ìbà náà sì máa jáde. À ń fi eléyìí àfi ń kí bàbá wa Émojúbà, bàbá ọba tìlú Ìbà, pé wọ́n kú oríire. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, oríire yìí ò ní dìbàjẹ́ láṣẹ ọba mi Èdùmàrè. Bákan náà la kí bàbá àrà nínú àwọn àbúrò kábíyèsí nìyẹn.
Wọ́n kú oríire, ẹ̀kú gbadé ti ọba. Alhaji Monsuru akí pé wọ́n kú oríire. Alhaji Jelili àti Alhaja akí àti gbogbo àwọn àbúrò kábíyèsí oníbà tuntun, gbogbo yín pátá la kí, àti gbogbo ẹbí oníbà, gbogbo ẹbí aṣáde nílùú Ìbà, àkí gbogbo yín, gbogbo ọmọ ayé mojúbà, àkí gbogbo yín pé ẹ kú oríire. Oríire yìí ò ní dìbàjẹ́ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ la kí àwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú Ìbà bíi Ọ̀nàrẹ́bù Tóyìn Suarawu, àkí wọn pé wọ́n kú oríire o, ẹ kú oríire ti ọba tuntun nílùú Ìbà. Ìlú Ìbà ò ní bàjẹ́ láṣẹ ọba mi Èdùmàrè. Àsìkò kábíyèsí yìí, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ èèyàn á máa fọhùn bí ọmọ èèyàn. Àjẹfún ìbólẹ́rí tó ti jó dé ìgbàlẹ̀ tìlú Ìbà yìí. Lábòrò ti ìlú Ibà òun lè rí tí òun náà ń bọ̀ yìí. Àti sọ pé gbogbo àwọn eégún alágbádá, gbogbo eégún onídán tìlú Ibà, gbogbo wọn ni wọ́n máa jáde. Olórí eégún kan sì máa jáde. Ẹ jẹ́ ká máa wò ó bọ̀. Wọ́n ń ṣe ẹ̀yẹ fún kábíyèsí oníbà aláyélúwà oníbà ẹkùn akọ́lédọ̀yẹ́ tí ó ṣe gbadé. Àwọn eégún akéwì rèé tí àwọn náà wá ṣe ẹ̀yẹ fún kábíyèsí. Ẹ jẹ́ á gbọ́rọ̀ látẹnu wọn.
Òṣàbẹ̀ bí ìtàjíjọ́, àwa sí bàbá bí ìtàjíjọ́ o, àwọn kan ò sí bàbá bí ìtàjíjọ́. Eégún bẹ́ bí ìtàjíjọ́ o, òrìṣà ń bẹ́ bí ìtàjíjọ́ o, àwa sí bàbá bí ìtàjíjọ́ o, àwọn kan ò sí bàbá bí ìtàjíjọ́.
Ọmọ ní wọ́n máa lóṣó, ọmọ ní wọ́n ìsí gbàjẹ́. Ẹjẹ́ mú tọdún yìí ṣàwàràwà lóore. Ọmọ nínú wọn, wọ́n bẹ lóde ẹ̀sùn o. Ọjèrè.
Bàbá kú láti jẹ́ ẹ̀wà kú àti. Gbọ̀gbọ́gbọ́ kan bẹ̀ lóde ìwùsọ̀ lùlù kan bẹ̀ ní ìta olù. Lùlù olùkọ́ mọ́tòmí kò. Ẹ̀mí kúkú ṣe bára wọ́n ṣe. Yàrá kan jẹ́kọ̀ bàbá là kára jẹ́kọ̀.
Àgàdàgbà ti wúlò lógbòjò ní gángan.
Ológbòjò, ológbòjò, ológbòjò má lò, ológbòjò, ẹsẹ̀ òkú, ológbòjò.
Ológbòjò, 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 ẹsẹ̀ òkú, ológbòjò.
Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Lutas Film Records International àwọn lẹ́rí tí àwọn eégún yìí kì í pẹ̀lú Malo ọmọ onítìrẹ ọ̀fọ́nrán olóògbé alóògbòjò. Ẹ̀ ti rí wọn bí wọ́n ṣe jó, bí wọ́n ṣe kì wọ́n tí wọ́n ná owó. Agbádá míì nínú àwọn eégún onídàn tìlú Ìbà òun lẹ́rí tóun náà kó sákàrà yọ yìí tí gbogbo wọn tí wọ́n ń ṣẹ̀yẹ ẹ̀gbádé tí ọba. Àjọgbẹ̀rú má jógbẹ̀kọ, ẹrú ní sin ni ẹ̀kọ́ kì í sìyàn. Lára àwọn eégún tìlú Ìbà ní Ajófóyìnbó lẹ́túrí tó jáde láti gbàlẹ̀ yìí. Ẹ ti ń wo àwọn eégún ńláńlá tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jáde. Àkóyí lẹ́rí tí àwọn náà jáde tẹ̀lé Ajéfóyìnbó láti gbó ìgbàlẹ̀ yìí. Gbogbo àwọn eégún akéwì lẹ́rí tí wọ́n tò lẹ́yìn àkóyí yìí. Olórí eégún ti ìlú Ibà, Ẹ̀gẹ́ olókìkí àrán abara re bí oúnjẹ, òun lẹ́rí tí òun náà jáde yìí nítorí ẹ̀yẹ ti ìgbadé ọba. Bàbá wo wọ́n ṣe ẹ̀yẹ ìgbadé ọba oníbà yìí bí ẹni ń ṣọdún eégún ni, torí gẹ́gẹ́ mo ye gbọ́, àgàn fún rẹ̀ ó ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé, àgàn bẹ́ lánàá. Olórí eégún ó jáde lé ní pẹ̀lú gbogbo àwọn eégún. Àkóyí lẹ́rí tí ó ń ná owó fún olórí eégún yìí, ànáwó bíi ẹlẹ́dàá ọmọkùnrin. Owó ẹ̀yẹ ò ní sú ẹ ná láṣẹ ọba mi Èdùmàrè. Gbogbo aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Lutas Film and Record International wọ́n ní ká máa dúpẹ́ lọ́wọ́ olóyè Jẹ̀lílì Àbú Òdòdó Àkóyí, àdúpẹ́ gidigidi lọ́wọ́ yín o, kò ní bàjẹ́ ẹ̀ láìpẹ́ láì jìnnà adé àwọ̀lú jẹ òdòdó náà aṣojú gbogbo wa lágbára Ọlọ́run. Owó olórí eégún lẹ́rí tí Àkóyí sì ń ná yìí. Olórí eégún lẹ́rí tó ń jó lọ́wọ́ yìí tí gbogbo àwọn eégún tó kù ń jó bọ̀ lẹ́yìn ẹ̀ pẹ̀lú àwọn èèyàn lọ́kùnrin lóbìnrin, ìlú ń ró ní pọ̀lápọ̀lá. A kí gbogbo mùsùlùmí ti ìlú Ibà pé wọ́n kú oríire ti ọba yìí. A kí gbogbo Kìrìsìtẹ́nì ti ìlú Ibà pé wọ́n kú oríire ti kábíyèsí oníbà. Bẹ́ẹ̀ la dúpẹ́ la kí gbogbo àwọn oníṣẹ̀ṣe látòkèdélẹ̀, a kí gbogbo wọn. Ààfin ọba oníbà tàná, ọba Òsénì Goríọlá, ààfin kábíyèsí ọba oníbà tàná òun lè rí tí olórí eégún ló ti kọsẹ̀ yìí kí awore kó wá jẹ nímọ̀ rẹ̀, kò ní bàjẹ́. Àwọn eégún alágbádá, eégún onídán lóríṣiríṣi ẹ̀rí, mo ti sọ pé gbogbo eégún ló máa jáde lénìí.
Gbogbo àwọn eégún yìí bí wọ́n ṣe jáde ńgbà tá a ti rí olórí eégún, gbogbo ojúṣe wọn tí wọ́n máa ṣe lójúbọ láti kọsẹ̀ ńbẹ̀ níkọ̀ọ̀kan, wọ́n á ṣèwúre fún gbogbo ìlú Ìbà lápapọ̀. Lẹ́yìn èyí, wọ́n á lọ sí gbogbo ojú orórì. Lẹ́yìn èyí, wọ́n á lọ sáàfin ọba. Ẹ̀bùn ti wà kàǹkàǹkà fún gbogbo wọn níkọ̀ọ̀kan èjèèjì tí gbogbo wọn bọ́ yẹ pọ̀ tó, gbogbo wọn ni kábíyèsí máa fún lẹ́bùn. Olóyè Àró ti ìlú Ìjẹgẹmọ, ọmọ olódòdó, kò ní bàjẹ́ o. Ọ̀dọ̀fin mórí yín bẹ́ẹ̀ dúró re Ifá lóhùn, ẹ kú ètò. Gbogbo àwọn ìyá àgbà ọ̀jẹ̀ tìlú Ibà, àkí gbogbo wọn pápátá, látòrí ìyá àgan títí dórí gbogbo àwọn olóyè ọ̀jẹ̀ lóbìnrin, àkí gbogbo wọn. Bẹ́ẹ̀ la kí gbogbo àwọn olóyè ọ̀jẹ̀ lọ́kùnrin, látòrí ọlọ́pọ̀ndà mọ́yánlá ọmọ ẹranko yáyò títí dórí gbogbo àwọn olóyè ọ̀jẹ̀ pápátá. Gbogbo yín la kí pé ẹ kú àṣeyẹ tèní, ẹ kú oríire. Ara àwọn ibi tí mo sọ pé àwọn eégún wọ́n ti máa kọsẹ̀ nílùú Ibà láti ṣèwúre níkọ̀ọ̀kan èjèèjì, gbogbo bẹ̀lẹ̀ ti rí pé wọ́n ti ń dè yìí. Ìlú Ìbà la wà ibi tá a ti ń ṣẹ̀yẹ fún ọba wa Authority Jàfó Oníbà Ẹkùn Akọ́lédọ̀yẹ́. Ẹsẹ̀ owó ló yẹ ká tètè kọ, ẹsẹ̀ ọmọ ló yẹ ká tètè kọ. Ayé ayè ayè lọ̀tún ayè lòsì, orin ilẹ̀ tí gbọ́lẹ̀tẹ̀ náà wọ́n yá àgbọ̀jẹ̀ tìlú Ìbà yìí tí wọ́n ń kọ fún olórí eégún tí ìlú ń ró ní pọnlápọnlá sí i, tí gbogbo ẹ̀ wá ń dùn tó ń lárinrin. Ẹ̀gẹ́ ẹ̀ olókìkí àrán abaráre bí ó dẹ olórí eégún tìlú Ìbà, òun lè rí tó ṣíwájú yìí tí gbogbo àwọn eégún tó kù tí wọ́n tò lẹ́yìn ẹ̀ tí wọ́n ń bọ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ léegun àgbà ń jó. Ìdí gbẹ̀du òun ni àwọn eégún alágbádá ni gbogbo wọn kọ́kọ́ yà yìí.
Tí wọ́n ń kọsẹ̀ nídìí gbẹ̀du. Bàbá ọba ayé mojúbà, àwọn lérí tí wọ́n ṣíwájú yìí, ẹ kú oríire o bàbá, oríire náà ò ní dìbàjẹ́ láṣẹ ọba mi Èdùmàrè. Ààfin ọba oníbà òun lérí tí àwọn eégún ti dé yìí. Bàbá ọba ayé mojúbà, àwọn ni wọ́n wà níwájú, wọ́n ní kí àwọn eégún kí wọ́n dúró. Kábíyèsí ti ń bọ̀, kábíyèsí, kábíyèsí o. Kábíyèsí oníbà, àwọn lẹ́rí tí wọ́n jáde yìí. Bẹ́ẹ̀ ni Ọ̀nàrẹ́bù Tóyìn Súàráwù ni àwọn náà wọ́n jáde pẹ̀lú kábíyèsí látààfin. Kábíyèsí lẹ́rí tí wọ́n ń jùrùkẹ̀rẹ̀ sí olórí eégún yìí tí wọ́n ń ṣe àdúrà. Kábíyèsí ní kí wọ́n máa nìṣó wájú níbi táàyè wà, káàyè lè gbà wá. Níwájú ààfin ẹ ti ń wo kábíyèsí, ẹ ń wo Àkóyí, ẹ ń wo Ọ̀nàrẹ́bù Tóyìn Súàráwù, gbogbo wọn dúró déédéé. Bẹ́ẹ̀ làwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn olóyè lóyè, àwọn gbajúmọ̀ èèyàn, gbogbo wọn wà ń bẹ̀ tí wọ́n á ṣe ẹ̀ǹlẹ́ láàfin sí kábíyèsí. Olórí eégún ẹ̀gẹ́ òun lẹ́rí tó ti ń jò yìí. Mo rí Olúọmọ MC, chairman gbogbo National Union of Road Transport ti ìpínlẹ̀ Èkó, àkíwọn wọn wà ń bẹ̀. Èrò pọ̀, ẹni mélòó la fẹ́ kí, ẹni mélòó la fẹ́ yìn, ẹni mélòó la fẹ́ rí. Ẹ̀rí gbogbo lọ́balọ́ba tí wọ́n wá, àkí gbogbo wọn pátápátá pé wọ́n ṣe wọ́n kú àdúrótì. Ọba Jàfó Oníbà ní ká dúpẹ́ lọ́wọ́ yín o. Akí agbẹnusọ lẹ́gbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó, Ọ̀nàrẹ́bù Mudashiru Ọbaṣá, àkí wọn àti gbogbo àwọn ọ̀nàrẹ́bù pátápátá, àkí gbogbo wọn. Ọba Oníbà ó ní ká dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ rí i pé kábíyèsí ti ń fún àwọn eégún yìí ní ẹ̀bùn níkọ̀ọ̀kan èyèyì pẹ̀lú ọtí àtowó, bẹ́ẹ̀ ni kábíyèsí ń gbélé wọn lọ́wọ́. Àmọ́ èrò yìí ti pọ̀ jù, áá kí ló dé? Eégún kò jẹ́ ká rẹ́ ẹsẹ̀ eégún dàpọ̀ mọ́ tèèyàn, ibi tí eégún pọ̀ dé, èrò tún wá pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ̀yẹ yìí ò ní bàjẹ́. Ẹ̀rí kálukú ń gba ọtí àti ẹ̀bùn tí eégún tiwọn. Kábíyèsí fúnra ẹ̀ ló ń nà sí wọn kọ̀ọ̀kan èjèèjì. Gẹ́gẹ́ bí orúkọ kábíyèsí Ìlúfẹ́mi lóyè, ọba tí gbogbo ìlú Ìbà tí wọ́n ń fẹ́ lóyè ni, torí atọ́ba tẹ́lẹ̀ ni kó tó gbadé, atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba ni, kó tó di pé kábíyèsí, kó tó di pé Jàfó ó dórí oyè ó gbadé. Ẹ ti rí àrà lóríṣiríṣi àwọn ètùtù lóníranran tó ń ṣe fún ìlú Ìbà àti gbogbo ilẹ̀ Àwórì lápapọ̀ fún ìlọsíwájú àti ìdàgbàsókè tá a ti máa ń mú wá nílé iṣẹ́ wa ń bí Lutasima Record International. Lóòrèkóòrè la máa mú wá lọ́dọọdún ló ń ṣe ètùtù sílùú Ìbà àti sí gbogbo ìlú Àwórì lápapọ̀. Ìyẹn ló jẹ́ kí gbogbo wọn sọ pé òun ni kó wá jáde yìí, kó wá jọba. Ó dẹ̀ ti jẹ́ àjẹyè àjẹyege. Eégún ọba orí adé òun ni ẹ̀ ń wò yìí. Eégún ọba Jàfó Oníbà orí adé òun ni ẹ̀ ń wò yìí. Àti kékeré àti ńlá, ẹ̀yin náà ti rórí adé rí nínú fọ́nrán wa. Eégún ńlá ni tó tóbi tá yìí dó fún ọ̀kọ̀ọ̀kọ̀ àbíjà lẹ́rọ. Ẹ̀rí lẹ́yìn tí kábíyèsí ti fún bóyá ń fún ọ lówó, bẹ́ẹ̀ ló ń fọtí lé, ó ń pè àwọn eégún yìí ní kọ̀ọ̀kan èjèèjì.
Gbogbo àwọn eégún akéwì náà wọ́n gba owó, wọ́n gbẹ̀bùn. Ẹ̀rí kábíyèsí ń fún gbogbo wọn ní kọ̀ọ̀kan èjèèjì ni. Orí adé ló kàn. Ẹ̀hẹ́n, orí adé lẹ́rí tóun náà ti gba ọtí, wọ́n tún fi owó, bàbá tún kọwọ́ bàpò, wọ́n fowó sí i. Orí adé kékeré òun tó ń gba owó ọwọ́ lẹ̀, ẹmọ owó abẹ́nú, àbándélé nìyẹn. Ìlú Ìbàdàn gbọngbọn kan sí kábíyèsí lẹ́rí táwọn náà tí wọ́n ń fẹsẹ̀ ra ijó sákàrà yìí. Orí adé àti ńlá àti kékeré ẹ̀rí pé wọ́n ti pàwọ̀dà. Eégún ọba la pè é, oní nǹkan làjẹ́ ó ṣe é. Ẹni tá a bá torí ẹ̀ padìyẹ, ewé ló yẹ kó jẹ. Eégún ọba la pé ẹ̀rí pé ọmọ ti di méjì, orí adé pẹ̀lú ọmọ ẹ̀ méjì, ipò ti pọ̀ sí, oyè ti pọ̀ sí, adé ti dórí, gbogbo ẹ̀ wá ń dùn, gbọ̀ngbọ̀n wa ń kọ́ sí. Orí adé la pé orúkọ oru eégún yẹn, ó tún ru ẹni tó ní orí adé, adé yẹn dẹ̀ wá dórí, kò ní bàjẹ́. Ló fi dá ká máa péré mọ́ra wa, oore ní ká máa pè mọ́ra wa. Jàfó Authority, mo kí ẹ kú oríire o, ò kú oríire, oríire náà ò ní bàjẹ́. Àjọfóyìnbó lẹ́rí tí òun náà tó ti pàwọ̀dà yìí, eégún Àkóyí olódòdó, òun náà ti pàwọ̀dà. Lẹ́yìn ìgbà tá a kúrò ní ààfin ọba, a wá padà sí iwájú ilé àwọn olódòdó níbi tí àwọn Àkóyí tí wọ́n tẹ́ kanopí sí, tí gbogbo ẹ̀ ń dùn, tí gbọ́ngbọ́n ń kán sí, tá à ń jẹ, tá à ń mu, tá à ń jó, tá à ń yọ̀, gbogbo ẹ̀ lẹ́rí bó ṣe ń lọ yìí. Àjọfóyìnbó lẹ́rí tí òun náà tó ń jó yìí. Ẹ̀yẹ́ ṣì ń lọ láàfin ọba lọ́hùn-ún. Àbọ̀n fóyìnbó ó fẹ́ yíṣọ, ó fẹ́ ṣeré fún wa ń bí. Ẹ ti rí i. Fóyìnbó lẹ́rí tó ń yíṣọ yìí. Ayẹyẹ ìgbadé ọba ti Jàfó ó dùn, ó ní gbọ́ngbọ́n nú. Akíkábíyèsí lẹ́ẹ̀kan sí. Àwọn eégún akéwì àwọn náà wọ́n fi ẹsẹ̀ wọ́n fi rajó. Àkóyí lẹ́rí tí ó náwó ná àwọn ló ń náwó fún Àjọfóyìnbó tó ń jó lọ́wọ́ yìí. Olórí eégún òun náà tún wá sí ọ̀dọ̀ Àkóyí láti wá dúpẹ́, láti wá ṣàdúrà, láti wá ṣèwúre fún un. Kò ní bàjẹ́ o. Gbogbo àwọn eégún alágbádá gbogbo náà tún wá, gbogbo kálukú wá ń jó orí adé. Àwọn ẹlẹ́rìí tí àwọn náà ń jó yìí tí wọ́n yíṣọ. Òun náà tún rè eégún ọba lẹ́rìí tó yíṣọ yìí.
Níbi ibo ọ̀gá wà ń bẹ̀.
Ìgbádìí ọba oníbà yìí ó dùn, ó lárinrin. Fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá, òun lẹ ti ṣe nílé iṣẹ́ wa ń bí kẹ́ ẹ máa lọ rà wìtìwìtì, a máa já àǹfààní fún yín. Ẹ mọ gbogbo nǹkan tí wọ́n ṣe ń bẹ̀. Ẹ rí pàwọn eégún lóríṣiríṣi ni wọ́n wá. Ẹ wòjó. Ọba Dr. Sulaimon Adesina Raji Oníbà tìlú Ìbà Ẹkùn Akọ́lédọ̀yẹ Ìjí Àlògbó ọmọ ẹkùn níbà ìlú Fẹ́mi lóyè Ajagungbadé Aṣáde 1 ti ìlú Ibà àkíwọn. Bẹ́ẹ̀ la kí olóyè Jẹ̀lílì Àbú Òdòdó aka Àkóyí, akí ọ̀nàrẹ́bù Tóyìn Suwàráwù. Bẹ́ẹ̀ la kí gbogbo àwọn èèyàn tí wọ́n wá láti ìlú Ìjẹ́ Òdòdó, gbogbo yín pápátá la kí o pé ẹ ṣé, ẹ kú àdúrótì, a kú oríire náà. Àjọfọ́yìnbó lẹ́rí tóun náà ń dára lóríṣiríṣi àrà lónìrànràn ló ń dá, kò ní bàjẹ́ títí dínú fọ́nrán míì tá a tún máa pàdé. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, olóyè Fatai Abiodun Akínbọ́tẹ̀ Arẹ́gbẹ́, lórúkọ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ wa Lutas Film Record International, amójú ẹ̀rọ ni òun, adarí ẹ̀rọ ni òun, cameraman ní gbogbo wọn pátá la kí, ẹni tó ń ya jákẹ́ẹ̀tì gbogbo wọn la dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń ra fúnra wa. Àpò tẹ́ ń tọ́ bọ̀tẹ́ tí mówó àpò náà ò ní gbẹ o, àdúpẹ́ púpọ̀.